O2 rédíò ó ti àti pé O2 TV FM, ẹ ṣáà máa má sùn, ẹ ká jayé lọ O2 FM.
Tó sì ṣí látọ̀dọ̀ yín lẹ́kọ̀ọ́, ó jẹ́ pé àwọn ṣe lọ sí other states, Ogun State, Àkúrẹ́, Ondo State, Èkìtì State, Ọ̀yọ́ State àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó ti ṣí nìyẹn. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn committee tí wọ́n ṣiṣẹ́, ó sì dúpẹ́ lọ́wọ́ staff Fresh FM tí wọ́n ṣe gidigidi méje àti gidigidi. Ẹ ṣé o, dúpẹ́ o. Ẹ ṣe é ṣàmọ́dún ẹgbẹ́ bá ṣe sọ ọdọọdún la máa máa ṣe báyìí pẹ̀lú àtìlẹyìn Fresh FM Nàìjíríà. Ẹ ṣé o.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, Mr. DJ, a fi àsìkò yìí pé bàbá wa kí wọ́n máa bọ̀ níwájú, Alhaji Razak Àyìnlá Kọ́láwọlé Kébé Kwara. Bàbá wa máa bọ̀ níwájú sà. Ẹ mo ní màláìkà náà níbẹ̀.